Àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá.
Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún fẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Gẹ́gẹ́ bí ìyàwó.
Elédùmarè ọba àjíkẹ́, àdúpẹ́ fún àǹfààní tó fún wa láti tún fi péjọpọ̀ lórí ètò tìní. Àdúpẹ́ wípé a tún rí ìparí ọdún 2023 nínú ayọ̀, nínú àlàáfíà, nínú ìdùnnú. A dẹ̀ kí ẹ̀yin aráalé káàbọ̀ sórí àkọ́tún ètò Obìnrin ni Mí lórí ìkànnì Kaftan TV ti Yorùbá. Ètò Obìnrin ni Mí, ètò tó ń mọ́gbọ́n wá, ètò tá a gbé kalẹ̀ fún àwọn obìnrin tó jẹ́ pé gbogbo nǹkan tá a bá sọ pátá lórí ètò yìí, obìnrin ló máa ń dálé lórí. Obìnrin ọmọdé ni o, obìnrin àgbàlagbà ni. Ẹ̀kọ̀ọ̀kan náà a dẹ̀ máa ń sọ̀rọ̀ nípa àwọn ọkùnrin náà. A máa ń sọ̀rọ̀ ìgbéyàwó, a máa ń sọ̀rọ̀ ẹ̀kọ́, a máa ń sọ̀rọ̀ ìlera pípé lórí ètò Obìnrin ni Mí. Àwọn fún àǹfààní àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lénìí, orúkọ mi náà ò yí padà, Ọlọ́ládé Aya Ọ̀kẹ́, ọmọ wọn ní ìlú Ìjẹ̀ṣà. Bẹ́ẹ̀ ni, òun náà ní orúkọ mi. Ẹ dẹ̀ máa wo ètò yìí, kò kí ń ṣe èmi nìkan mo máa ń ṣètò yìí. Wọ́n ní igi kan ò kí ń dágbó ṣe. Fún àǹfààní yín náà, fún pé ká lè mú ọ̀rọ̀ tó tóbi, ọ̀rọ̀ tó bá mọ́gbọ́n ká lè máa mú wá fún yín. Òun náà ni àwa mẹ́ta ṣe máa ń wà lórí ètò. Ẹ jẹ́ kí n fún àwọn ìyókù mi ní àǹfààní láti kí ẹ̀yin aráalé.
Ẹ̀yin aráalé, orin mo fẹ́ gbé wọrí ètò yìí lénìí torí mo rí nǹkan tó bà mí lẹ́rù lánàá. Ẹ jẹ́ ká jọ kọrin o. Wíwá tí a wà láàyè, agbára wa kọ́. Wíwá tí a wà láàyè, ògo ni forúkọ rẹ. Ògo ni forúkọ bàbá. Ẹ̀yin aráalé, ẹ káàbọ̀. Nǹkan tí mo ní mo rí, màá sọ fún yín kí n tó sọ orúkọ mi tán. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Obìnrin ni Mí. Ẹ káàbọ̀. Ẹ wò, ara mi ṣì ń gbọ̀n pẹ̀lú nǹkan tí mo rí lánàá. Kì í ṣe pé mi rí rí o, bọ̀ á. Àná yìí mo ṣáà need àti dúpẹ́ lọ́wọ́ Olúwa. Ṣé ẹ ti gbé gúgúrú yín? Mi ò tilẹ̀ sí ní mi fẹ́ máa lo gúgúrú. Ṣé ẹ ti gbé irú yín jókòó àti omi? Torí gbogbo nǹkan ẹlẹ́rìndòdò yẹn kò bá ìlera wa ṣiṣẹ́ dáadáa. Ẹ má jẹ́ ká máa mú mọ́. Ṣé ẹ ti jókòó? Ṣé ẹ ti jókòó? Kókó tá a mú wálé ní ẹ̀yin ará ilé, gbáǹkọ́gbì ni. Orúkọ mi gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní Ọlájùmọ̀kẹ́, ọmọ Ọmọkọ̀yí, ọmọ wọn ní ìpè àjò, ọmọ Yorì Ọ̀tá, ọmọ òrójò gbéyàwó lórí. Àdúpẹ́, ẹ káàbọ̀. Nǹkan tí mo rí lánàá, ẹ ṣáà jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó mú wa rí ọjọ́ òní, tó máa mú wa rí òpin oṣù yìí láyọ̀, òpin ọdún yìí láyọ̀ àtàlàáfíà. Ọdún tó ń bọ̀, a máa rí lágbára Ọlọ́run. Bí mo ṣe ń kọjá lánàá, nínú márúwá tí mo wà, mo rí èèyàn kan tó ń tẹ́ kalẹ̀, tó ń da pálí bò, ara mi dẹ̀ ń gbọ̀n. Mo tún gba ibẹ̀ kọjá lálẹ́ àná. Mi ì lè sùn tí ilé ò ní fi mọ́. Ẹ ṣáà jẹ́ á máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa, mo dúpẹ́ tí mo wà láyé, tí mo wà láàyè, mò ń jáde lọ, mò ń wọlé, ògo ni forúkọ yín. Ẹ jẹ́ n fún ẹnì kẹta wa láyè kó sọ orúkọ tiẹ̀.
Ẹ̀yin ará ilé, ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, ètò Obìnrin ni Mí. Bí ẹ ṣe mọ̀ pé orí ètò yìí a máa ń mú àwọn ọ̀rọ̀ tó ṣe kókó, àwọn ọ̀rọ̀ tó jomi, táwọn máa mú àwọn ọ̀rọ̀ tó jẹ́ pé ẹ̀yin gan mọ̀ pé gbàǹkangbì la máa mú wá, kí mú fake wá fún yín. Ẹ̀yin ará ilé, a tún kí yín káàbọ̀. Ẹ wò, iṣẹ́ Jùmọ̀kẹ́ tiẹ̀ ti sọ èyí tó pọ̀ jù nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ pé ká máa dúpẹ́ ni o, ọpẹ́ ló yẹ wá o. Ọlọ́run tó ṣọ́ wa tá fi rí January, tó ṣọ́ wa di February, tó tún wá ṣọ́ wa di December, ọpẹ́ ló yẹ. Ẹ jẹ́ ká kí Ọlọ́run pé ó ṣe, tó dá wa sí. Ẹ wo, ẹ kì í fi yẹn kí ẹ̀yin ará ilé pé ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, ètò Obìnrin ni Mí tèní. Ẹ̀yin orúkọ tèmi ò yí padà bẹ́ẹ̀ ṣe mọ̀. Èmi ni Abisola Adéníran, ọmọ wọn láti ìlú Ọ̀ṣun, láti ìpínlẹ̀ Ìkìrun, ọmọ wọn láti ilé Olúpo, Àlélú, Alétété jọba, Afàlàlà joyè. Ah, Ẹ wo, ẹ̀yin ará lé, a kí yín káàbọ̀.
Dúró náà o.
Ẹ wò, ẹ torí Ọlọ́run, kẹ́ tó tún mẹ́yẹ̀ sí ní kíra yín, kẹ́ tó máa kíra yín lọ àbí nǹkan kan fún torí nǹkan tó sọ lẹ́ẹ̀kan, àti pé torí pé a tún ti bọ́ sí òpin ọdún bá a ṣe sọ lẹ́ẹ̀kan, ẹ jẹ́ ká kọrin yìí. Ẹ mọ̀ kí mo ti kọ́ lórí ètò tẹ́lẹ̀, àmọ́ orin tí gbogbo wa náà mọ̀ ni tá a máa ń kọ tó bá ti di parí ọdún báyìí la máa ń kọ́. Wọ́n ní ọdún ń lọ sópin o, bàbá rere, ìṣọ́ rẹ̀ ṣọ́ wa o tọmọtọmọ, ohun tí ó pa wá lẹ́kùn o lọ́dún tuntun, má jẹ́ kó ṣẹlẹ̀ sí wa o, bàbá rere. Má jà káwọ́ lórí sọ̀kún, má jà faṣọ ọ̀fọ̀ bóra, ogun rọ́jú jẹ́ rọ́jú mu, má má jẹ́ ó jẹ́ ti tèmi. Àlàáfíà ní pé ní ọ̀fẹ́ níta mí lọ́rẹ, jẹ́ n rí ná, jẹ́ n rí lò, bàbá wa ṣe mí lógo. Dábọ̀ Ọlọ́run mi dábọ̀, dábọ̀ Ọlọ́run mi dábọ̀. Má má jẹ́ kán fìrè ṣe mí ṣàpínlẹ̀ lọ́dún tuntun, má má jẹ́ kọ́rọ̀ mi já sófo lọ́dọ̀ rẹ. Dábọ̀ Ọlọ́run mi dábọ̀. Ah, ẹ̀yin ará lé, tá bá ní pé ká máa kọrin lọ, ó tó bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Àbísọ́lá mi mọ̀ kọ́ ọmọ jọjọ́ o. Káná gbà wá láàyè ní ká dìde.
Bẹ́ẹ̀ ni.
Má máa jó ni.
Tá bá ní pé ká máa kọrin yìí lọ, ah, a máa kọ́ lọ nítorí fún kí ni ọdún tọ́dún yìí fi máa parí? Ọjọ́ mélòó ló kù tọ́dún yìí fi máa parí?
Ọjọ́ 10 péré.
Bóyá ọjọ́ 10, ọjọ́ 11, àbí ení ní 20, ení ní on the 20.
Ení ogún.
Ó tọpẹ́.
Ó tọpẹ́. Bẹ́ẹ̀ ni.
Àwọn míì ráàárọ̀ o, ọ̀rọ̀ sàn.
Ọ̀rọ̀ sàn, bẹ́ẹ̀ ni. Ẹlòmíín wà tó jẹ́ pé ó sùn báyìí, kò jí mọ́.
Nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan, tó bá rí ara mi ṣáà ń gbọ̀n ni. Ìgbà tí mo tún wá kọjá ń bẹ̀ lálẹ́ àná, orí mi dẹ̀ ń dìde.
Ń dìde torí kò ti rí nǹkan.
Mo délé gan, mo sọ fábúrò mi pé "Ah, o mọ̀ nǹkan tí mo rí nígbà tí mo lọ nígbà tí mo tún wá ń bọ̀, tí mo tún jí láàárọ̀ yìí náà, ara mi ṣáà ń ṣe bákan bákan ni pé ah, Olúwa, mo dúpẹ́ o.
Olúwa, Tá a bá ti ń jí báyìí, tá a bá ti ń rí ọjọ́ tuntun, ká máa sọ fún Ọlọ́run pé Ọlọ́run ò ṣe é, torí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló sùn tó ti wò pé à, mò ń lọ bí iṣẹ́ lọ́la, màá lọ sọ́dọ̀ ya kinní kan lọ́la.
Wọ́n ti plan gbogbo ẹ̀ sílẹ̀.
Wọ́n ti plan Ṣé àwa nìkan kọ́ la mọ bó ṣe ń plan? Àìmọye àwọn míì gan ayọ̀ báírò tí wọ́n ti plan ara wọn.
Wọ́n máa ti tó kalẹ̀.
Wọ́n á ti tó kalẹ̀, àmọ́ wọn ò rí ọjọ́ kejì. Orí ọ̀fẹ́ ńlá.
Jáde nílé láàárọ̀, kò ní mọ̀ pé òun ní padà wọlé lọ́jọ́ yẹn.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Sọ́nà bẹ́ẹ̀.
Adẹ́kù sọ́nà bẹ́ẹ̀ lómi.
Nǹkan tó máa mú wa jáde tá ní délé, Ọlọ́run má jẹ́ ká bá wọn rìnrìn o.
Àmín, àmín, àmín.
Ọlọ́run má jẹ́ kẹ́jọ wá pa títì.
Àmín, àmín. Wọn ò ní fi fìlà wa, wọn ò ní fi gèlè wa, wọn ò ní fi máa wá wa káàkiri. Wọn ò ní
Àti ní rìnjọ tí ebi bá ń pọ̀nà lágbára Ọlọ́run.
Àmín, àmín, àmín. Àti ọkọ àtọmọ àtohun tó ń mí àti eléyìí tí ò mí tá à ń kó jáde nínú ọdún 2023 yìí, òun náà la máa tún kó wọ 2024. Ní ọdún 2024 yẹn gan-an, Ọlọ́run á wá ṣe ìlọ́po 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 ire, òun ló máa fi ṣe fún wa. Àwa máa wọ ọdún 2023 báyìí pé à, àṣọdún 2023, àṣe oore kékeré ló tiẹ̀ ṣe fún mi, àṣe 2024 yìí, àṣe ire ńlá ló ń bọ̀ wá pàdé mi. Gbogbo ọjọ́ ayé wa báyìí, ọpẹ́ ọpẹ́ la máa fi máa dú. A ti ṣe àdúrà, ó wá yẹ ká ṣe kinní kan. A ti sọ ní ọdún tó kọjá, a sọ pé ọdún títí dé o, ó yẹ kí n la gogo, ọdún ti dé o. Ẹ̀yin ará lé, báwo la ṣe ń ṣọdún yìí? Ọdún ti dé, ọdún ti bá wa láyọ̀, ó ti bá wa lálàáfíà. Ó ní kinní kan tí mo gbọ́ láàárọ̀ yìí lórí ọ̀rọ̀ adìyẹ. Ẹ ti rí ẹ, ó ní mo wá wo ìgbà tí mo wá gbọ́ ọ̀rọ̀ yẹn, mo wá wò ká ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, lóòótọ́ lóòótọ́ lóòótọ́, rí àwọn tó máa ń kó adìyẹ sí ẹgbẹ́ títì ní inú kéèjì.
Ó sì di 23.
A ti máa ń rí wọn láti sìn.
Àti sìn kọ́ láti máa rí.
A ti máa ń rí wọn láti sìn. Bẹ́ẹ̀ ni.
Ní ọdún tó lọ, ẹ mọ iye tí mo ra adìyẹ. Hey, lọ́dún yìí mo ti sọ pé mi ra, ṣé bí kì í tó ní kí n lọ ra live chicken.
Ìkan kan náà ni gbogbo ẹ̀.
Ìkankan ẹni nǹkan tẹ́ni yẹn náà sọ láàárọ̀ yìí náà nìyẹn pé àwọn tó máa ń ra live chicken, wọ́n kàn wá wàhálà fúnra wọn ni.
Ìkan kan náà Tẹ́ bá ti fi gbogbo èròjà sí dáadáa, ó ti tán.
Ìyẹ́ ló gba ìyẹ́ mọ́lẹ̀. Ìyẹ́ ló mọ́lẹ̀.
Á jáde dáadáa. Ẹnìkan ní ọ̀rẹ́ òun kan fẹ́ ra adìyẹ. Ó ní bó ṣe sọ, ó ní à lòun bá mú, ó ló bá sọ pé òun bá mú adìyẹ òun báyìí, lòun bá wò báyìí, òun wò báyìí, ó ní ọwọ́ kan lòun fi mu. Ó náà bá ní eléyìí 20,000. Òun ní kí ni?
Tá a máa ṣàwẹ́lẹ̀ rẹ̀. Mélòó ló fẹ́ ká nínú ọbẹ̀?
Mélòó ló fẹ́ kù?
Àbí Ó máa tóbi tẹ́ bá ń rí o, tán bá gé tán lè mọ̀ pé Èèyàn mélòó mo fẹ́ fún?
Mélòó ló fẹ́ kù? Mélòó ló fẹ́ ká? Kí leléyìí?
Èèyàn mélòó ló fẹ́
Àwọn tó ti máa ń freeze yìí, ó máa láyé pé ó tóbi lójú wa. Ṣé láwọn ilé yìí ẹrù àwa ṣe pẹ̀lẹ́ báyìí.
Àwa ṣe Kí leléyìí?
Ẹ wà níwò kí ni ilé yìí tí ẹ kóra jọ ńlẹ̀ tó dídí.
Èèyàn máa ronú bẹ́ẹ̀. Mo ti sọ fẹ́ gbọ́n mi ní ẹ̀wò live chicken ọ̀tọ̀, tó bá yẹ pé òun ló wù í jẹ lọ rà. Eléyìí lèmi fẹ́. Tí bá ti gé tó tóbi dáadáa, kò sẹ́ni tó fẹ́ mọ̀ pé ìkan ṣe, ìkan ṣe.
Kò sẹ́ni tó fẹ́ mọ̀. Bá a ṣe ń wọnú ọdún, tọdún ń wọnú wa yìí lọ, tọdún ń wọnú wa lọ báyìí.
Bẹ́ẹ̀ni. Tí mo dẹ̀ ti kó sínú oven tó ti gbẹ ẹ̀ pé gbọ́ yẹ́ la wà yìí.
Àjọ wọnú.
Wá kí mi nílé.
Ọ̀dà, à ń bọ̀. Ẹ̀yin ará iléeṣẹ́ ti gbọ́ nǹkan tó Ọlájùmọ̀kẹ́ sọ pé ká wá kí òun lé.
Ẹ̀yin ará ilé, gbogbo yín ẹ máa bọ̀.
Ó ní ká wá kí òun lé, ẹ̀yin ará ilé.
Àdírẹ́sì nǹkan báyìí.
Máa worry, máa fún ẹ lẹ́yìn.
Ah, ó dáa.
Má worry.
Má fún lẹ́yìn pé àdírẹ́sì ẹ báyìí. Kò yẹ káwọn ará ilé wọlé.
Ṣé kí n pè
Ará ilé máa bọ̀.
Ṣé kí n pè é? Gbogbo àwọn ará Jẹ́bà lèmi sẹ̀ ń wá.
Ó dáa. Ṣé gbọ́?
Tọ́ bá ti máa wọ mọ́tò wá láti Jẹ́bà wá sÉkòó yìí, ṣé ẹ máa wá?
Ó dáa.
Àti gbogbo àwọn aráàlú mi Ìlọrin.
Ó dáa.
Ẹ má yẹn sọ pé Ìlọrin lásán, àti tàwọn tèkó, tọ̀yọ́, ti Ṣakí, Ti Ṣakí.
Tàwọn tàbújá. Ó mọ̀ káwọn aláwọn èèyàn l'Àbújá tó máa ń pè wá láti Àbújá, tó máa ń pè wá láti
Tàbújá. Ah, Àpò ráìsì
Ó fà wàrà Ọ̀ṣun lẹ̀.
Jẹ́bà.
Ó fà wàrà Ọ̀ṣun lẹ̀.
Ẹ fílẹ̀.
Ẹ wo, ẹ má Ẹ dákun, ẹ̀dùn náà.
Ó pa wàrà Ọ̀ṣun.
Àpò ráìsì mélòó mo fẹ́ sí? Ẹ mọ iye tó ń tà ráìsì.
Ìwọ ló mọ̀ o, ṣe bí wọ́n ló pèrò.
Ìwọ lórí ẹkún.
Ìwọ ló pèrò. Àbí táwọn bá ẹ fa.
Ọdún yìí gan àti ìmọ̀ bá ti fẹ́ ṣe bọ̀ káṣàjẹ́ ni wàá dùn.
Nǹkan tí mo fẹ́ sọ gan-an nìyẹn pé lóòótọ́ ẹni tí ọdún bá bá láyé, òun ló ń ṣe, àmọ́ níwọ̀ntúnwọ̀nsì ní kẹ́ ẹ jẹ́ ká ṣe nǹkan yìí.
ẹni ọdún bá bá láyé, a máa ṣe.
A sọ ní ọdún tó kọjá, a dẹ̀ tún ti ń sọ lọ́dún yìí náà, níwọ̀ntúnwọ̀nsì. Kò ń ṣe pé o ò lówó tó pọ̀, o wá fẹ́ sọ pé torí pé ìyá Bílíkì ó ti sọ adìyẹ mọ́lẹ̀, ìwọ náà ní dandan wàá sọ adìyẹ mọ́lẹ̀. Àbí ìyá Bílíkì ó ti sọ ẹran mọ́lẹ̀, ó ti sọ àgbò mọ́lẹ̀, ìwọ náà dandan bó ṣe ẹja pa nínú ilé ẹ.
Àbí o Tẹ́ bá ṣáà ti gé lọ́rùn ẹ pa náà.
Ẹ bá ṣe ẹ ti pa náà nìyẹn.
Tẹ́lẹ̀ ti yọ ń bẹ̀.
Tẹ́lẹ̀ ti yọ ń bẹ̀, àbí?
Ó dàá, mo gbọ́.
Bẹ́ẹ̀ ẹja àrọ̀, ẹja omi, ẹ̀mí ẹ̀yin náà ẹ̀fọ́ lórí fọ̀nfọ̀n kẹtọ̀ bẹ́ẹ̀ bọ̀.
A máa ń pè àwọn ẹja kan, wọ́n ní òkú èkó. Wọ́n mọ̀ pé òkú kí ló ń jókòó Èkó?
Kí ló jókòó?
Wọ́n mọ̀ pé kí làwọn bàbá yìí sọ ẹ̀. Wọ́n ní àbójú òkú èkó ni wọ́n ṣàrà Wọ́n ti pa, ó ti kú síbi kan wá lọ.
Ìwọ náà ṣàrà.
Àbí o.
Bẹ́ẹ̀ ni.
Bí wọ́n bá ṣàn, omi ò ní rẹ́ẹ̀dì.
Kò bá jẹ́
Àbí?
Omi ò ní.
Àbí?
O kò wá lè dà panla, ọ̀rẹ́ mi.
Ẹja panla tá à ń sọ igan, òun gan ti wọ́n.
Òun gan ti wọ́n.
Àwọn o.
Òun gan ti wọ́n báyìí sìn.
Ẹ wo, ìyá kan fẹ́ nà mí lánàá.
Pọ̀nmọ́ gan tó kéré, ẹyin tó kéré jù.
Níbi ẹja panla yẹn, wọ́n fẹ́ nà mí lánàá.
Ó ti wọ́n.
Wọ́n ní kí ni? Ìyá pé láti 1,500, mo wò ó, mo ní mà ṣé kò gba 700?
Ó ti bá wọn dá sí méjì.
Ó wò mí láti ilẹ̀ báyìí. Ẹ wá máa wò ó, padà gba 700.
Ṣáà.
Mo ní
Wọn bó bá nájà, wọn lè pa ẹ́ síbẹ̀.
1,500, ṣé ìyàtọ̀ 1,500
Bó bá nájà, wọn lè pa ẹ́ síbẹ̀. Kí là ń bá ká?
Bẹ́ẹ̀ dẹ̀ ní Bẹ́ẹ̀ máwọn kan lọ síbi ẹjẹ ìgbín yẹn, máa ta kété sẹ́yìn báyìí.
Ó gbà kò dìjà.
Sá kí ni?
Náà wọ́n ní dáhùn.
Jùmọ̀kẹ́, ó yọ̀rọ̀ sí mi
Ó yọ̀rọ̀ sí ẹ lára. Ah, ó dáa.
Kò sí wàhálà.
Wo tó bá ná, wọn á gbá ẹ dànù.
Àní béèyàn so chicken síta, ṣé bí kí n ti ṣan tèmi ni kí n lè rọra domi ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kí chicken tó so.
Wọ́n á Àbí?
Ọjọ́ wa máa gbọ́rọ̀ ara wọn ni pé ah, òun
Ọjọ́ wa gbọ́rọ̀
Ẹ wò ó, Ẹ̀yin ará lé, kò ń ṣe pé ká wá mú gbogbo owó ká wá ná tán ní
náà ń sè o.
Owó náà tí ó tún sí cash.
ọdún kékeré yìí, ọdún àbí ọdún kérésì yìí.
Tí ó tún sí cash.
Kò ń ṣe pé torí ẹni ọjọ́ Wednesday, ẹ̀yin tó bá fi máa di bẹ́yà bí ọjọ́ Saturday báyìí sí, ẹ̀rí wọ́n lè máa ka ata tà fún wa ní ẹyọ kan ₦100.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ò wá sọ pé ká wá torí bẹ́ẹ̀, bó ṣe ìrẹsì kékeré ló bá ẹ̀sìn.
Ìrẹsì ọ̀hún gan.
Ìrẹsì ọ̀gán ti wọ́n, ṣùgbọ́n là ń sọ yìí, bó ṣe sẹ̀mó ló bá ẹrù ẹ̀yin tẹ́ bá dẹ̀ ti ní.
Sẹ̀mókè.
Àdúrà pàtàkì wọn.
Kí ni sẹ̀mó kẹ̀?
Bí gbogbo ẹ̀, kò sí nǹkan tí ó wọ̀n.
Kí ni sẹ̀mó kẹ̀?
Sẹ̀mó mà wọ́n.
Kò sí nǹkan tí ó wọ̀n. Kí ọ̀ṣà àwọn Ọlọ́run ti máa pèsè tó bá wù mí jẹ.
Bẹ́ẹ̀ni.
Bójú bójú sẹ̀mú yẹn lóhùn ìjẹ́ kẹ́ rọra
Bẹ́ẹ̀ni.
Bó dẹ̀ jẹ́ lẹ́bú ló wù yín.
Bó jẹ́ lẹ́bú.
Omi ọbẹ̀, ẹ pa ọmọ yín wọlé, ẹ ṣàdúrà, kẹ́ ṣe kí ni?
Àbí o.
Kẹ́ gbóúnjẹ bọ́ta,
Ẹ gbóúnjẹ.
Ó ṣe ní ìyá kan tí mo mọ̀, ó ní tó bá ti dijọ́ ọdún báyìí lòun sọ fún àwọn ọmọ pé ah, wọ́n ní ká wá gbàdúrà ní church, gbélé la ní. Kò lówó ni o. Ó ní ẹwà nìkan lòun nílé.
Ó yá lọ style.
Tó bá ti wá dalẹ̀, àwọn máa wá dé. Bó ṣe ṣe lọ́dún tó lọ mi tí mò ń tó fẹ́ ṣe lọ́dún ìbọn òun kọ́ ló ti pèsè fún un.
Ọlọ́run á Ọlọ́run á pèsè.
Ó ní bóun ṣe fọgbọ́n káwọn ọmọ òun jáde nìyẹn o, pé wọ́n ní ká gbàwẹ̀ kíníkan kìnìkan. Ìgbà tó dalẹ̀ táwọn ń bọ̀, òun ti ra ta gúngún, òun repo, ẹ̀wà láàjẹ́. Kódà kò sí kankan náà ọmọ tó sọ̀rọ̀ pé màámi, kí ló dé tó fi jẹ́ pé ẹ̀wà lẹ fún wa jẹ ń jọ ọdún, ṣé wọ́n ti gbàwẹ̀? Àwọn ọmọ gan wà nǹkan tí ó mú
Àwọn òbí mi àti wọn ní gbogbo ọjọ́ gbogbo ọjọ́ lọ́dún.
Bẹ́ẹ̀ni.
Tèmi yóò yàtọ̀.
Tèmi yóò yàtọ̀, gbogbo ọjọ́ lọ́dún o.
Rice àtọbẹ̀ tá ti ń jẹ látijọ́ yìí náà Torí ọjọ́ ọjọ́ yóò yàtọ̀, àkọ́ṣà lè orúkọ ọmọ pé ọjọ́ ọdún ni.
Òun náà láti A dẹ̀ lè má àwọn ọmọ wa náà ká ṣeré jáde. Kò ń ṣe gbogbo bí ni wọ́n ti ń gba owó. Ẹ lọ sí, àwọn olóyìnbó máa ń pè ní amusement park, ibi tí wọ́n ti máa ń gun kinní tá máa ṣe yòyòyò. Ẹ lọ sí, ó láwọn garden tẹ́ lè lọ. Ẹ̀yin náà, tí o tó wẹ̀ ò ní gara jù. Ẹ̀yin náà ẹ sóúnjẹ yín dání nínú ilé, kẹ́ ṣe kẹ́ tí aṣọ lẹ̀ kí gbogbo ẹbí, kí gbogbo ẹbí wọ kọ́lọ́kọ́lọ́, kẹ́ sóúnjẹ yín lẹ̀, kẹ́ ríta, kẹ́ ṣe gbogbo ẹ̀. Torí fún kí ni tó bá fi máa di January 8, àwọn ọmọ iléèwé á wọlé o.
January dẹ̀ lọ fà.
January egun o.
Ó lọ sùà.
January yàtọ̀ sí gbogbo oṣù.
Oṣù 3 ló wà.
Bẹ́ẹ̀ ni.
A máa kà.
A máa kà, kò dẹ́ ṣe pé ó gùn. Ẹ jẹ́ àṣàṣírí ẹ̀ fún yín lénìí, kò ń ṣe pé ó gùn.
Owó ta fẹ́
Torí pé ẹ ti ná owó January, ẹ ti ná mọ́ December, òun ló ṣe dàbí ń pò gùn.
ẹ ti ná
Àṣírí ẹ̀ nìyẹn. Kò ń ṣe pé January gùn ju gbogbo oṣù lọ o. Ẹ ti ná owó tó yẹ kẹ́ ẹ ná ní gbogbo oṣù January ní ọjọ́ 30 ọjọ́, ẹ ti ná ní December.
Àwa máa wò.
Àwa máa wò. Ah, lórí àti January tètè lọ, ká lè tètè gbowó mi.
Àbí o.
Tá a bá ṣọ́ ara wa, tá a bá ṣọ́wọ́ wa ná ní December yìí, ẹ rí i pé January ò ní gùn lọ́dọ̀ yín. Bóyá wà nìyẹn.
Ká ṣáà ti róúnjẹ tá a máa jẹ ní January lẹ̀.
Ah, ó dà.
Ká ti ra gbogbo ẹ̀.
Èmi ò mọ̀ fún ẹ o.
Ẹran tá a bá sè, ká má pín tán.
Ló dà.
Ẹ fi yòókù pamọ́.
Nínú gbogbo àwọn gógó ẹgbẹ́ ló máa ní, ah, ìyá kíní kò dẹ̀ tí ì jẹun. Ẹ bá ń bu rice díẹ̀ kó máa fẹ́ ẹran ọkọ̀
Bá ń bu rice
Mo ṣe jẹ́rìí ilé wa, ògì la máa ń pọ̀ láàárọ̀, a máa dín àkàrà sí i. Ọwọ́ ni báyìí la fi lọ.
Ìyẹn fi lọ. Gbogbo nǹkan gan, ògì ọ̀hún gan, ṣé kò ti wọ́n ni? Àgbàdo ti wọ́n. Mo ra àgbàdo ní ìjẹta.
Òróró tó fẹ́ fi dín àkàrà yẹn, omi lẹ máa fi dín.
Àgbàdo ti di ike kan ti di 2,000. Bẹ́ẹ̀ ni.
Àwọn tó ń lọ́mọ lọ́wọ́ ń sọ ń gbìyànjú.
A ṣe ògì lọ́jọ́ wo?
Nìkan náà máa lọ.
6,000 ó parí ògì, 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 ògì lásán.
Kẹ́lẹ́rọ tí wàá bá yín lọ kó súnmọ́ lọ́kùn náà.
Yín sì fẹ́ ní ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù.
Àwọn ẹlẹ́rọ mi wọ́n kàn máa lọ lẹ́ẹ̀mejì. Ẹ máa wá ṣe wọn
Kí ló ń lọ lẹ́ẹ̀mejì?
Má bá àwọn ẹlẹ́rọ o, ẹ̀jẹ̀ má bá àwọn ẹlẹ́rọ.
Kí ló ń lọ lẹ́ẹ̀mejì?
Wọ́n ṣe
Ẹ̀mẹ́rin.
Tó máa jókòó tí wọ́n ra ìpẹ́.
Ẹ̀mẹ́rin ni máa lọ, máa tún lọ, torí àwọn náà máa sọ fún yín pé epo ti wọ́n.
Mi ò gbọ́dọ̀ mi ò gbọ́dọ̀ Owó lèmi náà fi rà.
Ah, bẹ́ẹ̀ ni. Ẹ wo, ẹ̀yin ará lé, ẹ̀yin náà mọ̀ pé a máa ń mú kókó wá fún yín torí ọdún tó ń bọ̀ la ṣe ń sọ gbogbo eléyìí, la ṣe ń fara wa létí ọ̀tún, tá à ń fara wa létí òsì, torí pé a fẹ́ kó di pé ọdún ti parí o, àwa lanu sátẹ́gùn, àní lanu sátẹ́gùn. Olórin kò ń ṣe olórin kan, ìyá kan ló ní ọmọ ẹ béèrè lọ́wọ́ ẹ pé, "Mọ́mì mi, kí la máa jẹ?" Ó ní ṣe lẹ́ máa lanu sátẹ́gùn lálẹ́ yìí, kò sóúnjẹ.
Sídíkà tí fẹ́ kọrin yẹn.
Ó yà fún orin kan.
Ó yà forí kọ́. Ọlọ́run ò ní jẹ́ ká lanu sátẹ́gùn o. Ẹ jọ̀ọ́ o. Ẹ wo, ẹ̀yin ará ilé, àwa fẹ́ fi àsìkò yìí tọrọ gáfárà lọ́wọ́ yín pé ẹ rí wa lórí ètò ní gbogbo ọ̀sẹ̀ tó kọjá àti ní ọjọ́ Ajé fún ìdí kan tàbí òmíràn. Fún ìdí kankan ni ẹ fi rí wa lórí ètò. Àmọ́ àwa fi ń tó yín létí, a fi ń dá yín lójú wípé ní ọjọ́ Ajé, ọjọ́ Monday, ọjọ́ Kérésì, à ń sọ fún yín nísìn, ọjọ́ Monday, ọjọ́ Kérésì, ìyẹn ọ̀sẹ̀ tó ń bọ̀, à á wà lórí ètò tí ẹ dẹ̀ rí wa pè sí dáadáa.
Torí tiyín la ṣe fẹ́ wá o. Ṣe mọ̀ pé yẹ káwa náà jókòó lé ká máa sọ pé a fẹ́ jẹ ìtàn chicken, ìtàn turkey, àmọ́ torí pé a nífẹ̀ẹ́ yín, àyè náà dẹ̀ mọ̀, àwa náà dẹ̀ mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ wa, torí tiyín a ṣe máa wá síbí báyìí lọ́jọ́ Ajé, lọ́jọ́ Kérésì. A dẹ̀ wà ní ìkàlẹ̀. Ẹ tó bá fẹ́ fi ìrẹsì ránṣẹ́, ẹ gbá wa lágbo, ẹ gbá wa lágbo.
Àwa ti lọ tàdí mẹ́yìn, agbára la fẹ́ lọ mú wá fún Ṣé ọjọ́ Kérésì yẹn sẹ̀?
Bẹ́ẹ̀ni. Ọjọ́ Kérésì mo ṣe máa ya gèlè mi lélẹ̀. Wọ́n ní gèlè mi ágùn ké no ok bàtà mi.
Fọnú sílẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Èmi tẹ̀ ti gbàwẹ̀ láti jọ.
Ṣe ti rí Sídíkàtì.
So ó lóun ti fọnú sílẹ̀. Kódà ó ti tó aago tó gbúdọ̀ oúnjẹ yẹn gbúdọ̀, ó ní ìka aago 9 ó ti gbúdọ̀ bẹ̀rẹ̀ sí í wọlé.
Bó ṣe wà nìyẹn. Gèlè mi báyìí antenna ni mo ì máa lọ lélẹ̀. Ẹ̀yin gan mọ̀ pé ní lórí ìkànnì Kaftan TV Yorùbá yìí, àwa gan ṣe ọdún Kérésì. Bàtà mi báyìí, ẹ máa gbọ́ ko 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 lórí ètò ni.
Gèlè mélòó lẹ fẹ́ wé pọ̀ ẹ̀jọ́?
Mo lè wé mẹ́ta pọ̀, wọ́n wé mẹ́rin pọ̀ sí i tó máa lọ báyìí.
Ṣé ẹ bá yẹ tán máa wé gèlè yẹn?
Èmi ò mọ sí nǹkan tó kàn mí.
60,000 mà ní.
Ó dà.
Ọmọ wa ní
Owó ló ń sọ̀rọ̀.
Ọṣọ́ ọdún yìí a fẹ́ ṣe ọdún ti yà, ọdún ti yà kó a fẹ́ múra gan ni.
Abájọ tẹ́ fi jọ wọ red wá.
No,
ṣé o pé Kérésì ti ń bọ̀.
Kérésì ti bẹ̀rẹ̀. Kérésì ti bẹ̀rẹ̀. Kérésìmesì, Kérésìmesì dé, Kérésìmesì dé. Àbí olùgbàlà kan fún wa mọ̀kọ́mọ̀kọ́ nínú Bethlehem, ẹni tí yóò jọba ayé ayérayé. Àwa sì ti ní ìràwọ̀ rẹ̀ láwọ̀ sọ́mọ̀, àwa sì rà láti mú ẹ̀bùn fọ́ba tàbí lórí. Ẹ mọ̀ wọ́n yẹn alẹ́, màá mú ẹ̀bùn wá fún yín. Bẹ́ẹ̀ ni, lórí ètò yìí, ẹ kọ́lẹ̀.
Ẹ̀bùn tí Abísọ́lá ní oúnjẹ.
Jùmọ̀kẹ́ ní pé òun máa invite yín wálé òun, àwọn làwọn mẹ́bùn.
Àwa máa mẹ́bùn wá fún yín. Bẹ́ẹ̀ ni, tẹ bá pè wá lórí ètò lọ́jọ́ yẹn, ẹ rí i pé a ní àwọn ẹ̀bùn kéékèèké tá a máa fún yín lọ́jọ́ yẹn. Ẹ̀yin ẹ mọ̀ wọ̀rí, ẹ ṣáà pè wá lórí ètò lọ́jọ́ yẹn, lọ́jọ́ Kérésì, ibi báyìí la máa wà.
Oúnjẹ ni wọ́n wá fún ni.
Wàá sáré dára lé, bọ́ sẹ́yìn tẹlifíṣàn gbáyà.
Ẹ fi sílẹ̀, tí ẹ náà ń bọ̀ o.
Bẹ́ẹ̀ ni, torí nígbà tá a máa ṣe léyà báyìí sí, tí ẹ náà ń bọ̀, pé wà nìyẹn.
Kúlà ńlá ni.
Ṣé ayé tí wàá mì níbí bẹ́ẹ̀?
Gbogbo nǹkan sì ti di
sọ̀rọ̀ yẹn náà, mi sọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ náà.
Ó sọ bẹ́ẹ̀, ó ṣe àṣebó tọ́sí.
Kó tó dìgbà yẹn ṣe gbogbo nǹkan sì di rọrùn.
Àmín, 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 àmín,
Tó bá gbé kúlà méjì wá fún mi, wàá padà sílé ni.
Ẹ̀yin náà máa tí bá ti di gbàwẹ̀, ẹ̀yin náà máa gbàwẹ̀, tó bá ti gbàwẹ̀ ẹ̀ gbàwẹ̀.
Àṣẹjọ́ ń gbàwẹ̀ ọdún tó ń bọ̀ pọ̀
ni. Kò sí wàhálà.
Kò sí wàhálà.
Ọlọ́run aṣọ wa ju gbà yẹn lọ.
Ọlọ́run aṣọ wa ju gbà yẹn lọ. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ará ilé, a ti sọ fún yín, ọjọ́ Ajé, ọjọ́ Kérésì, a wà ní ìkàlẹ̀ fún yín. Gẹ́gẹ́ bí Sídíkàt ṣe sọ, kọ́lọ́run ṣọ́ wa ju ìgbà yẹn lọ. Ẹ̀yin ará ilé, kí la wá mú wá fún yín lórí ètò lénìí? Ẹ̀yin náà mọ̀ pé ètò yìí ṣe la gbé kalẹ̀ fún yín lórí pé ká lè máa mú àwọn ọ̀rọ̀ tó jinlẹ̀, ká lè máa mú wá fún yín. Nígbà míì a máa ń mú ọ̀rọ̀ bó ṣe ń lọ ní ìgboro, a máa ń mú wá fún yín. Kò ń ṣe gbogbo ìgbà ni a máa ń sọ ọ̀rọ̀ lọ́kọláya, kò ń ṣe gbogbo ìgbà la máa ń sọ̀rọ̀ ọmọdé àbí kí náà ti ń pè. A máa ń sọ̀rọ̀ ìlera wa náà ńgbà míì. Kí la wá mú wá fún yín lórí ètò lénìí? Bó ṣe ń lọ ní o, ẹ̀yin ará ilé. Tó bá jẹ́ pé ẹ wà ní orí ẹ̀rọ ayélujára láti bí ọjọ́ 2 kan báyìí ń sìn, ẹ rí ọ̀rọ̀ tó ń lọ lórí ẹ̀rọ ayélujára nípa ayédèrú àwọn oúnjẹ, àwọn bíi nǹkan mímu, àwọn bíi nǹkan lílò tó jẹ́ pé ó ń fa àìlera sí ara tọ̀dọ̀ wa gan. Ojoojúmọ́ là ń gbàdúrà pé kí a ní ìlera tó pé. Ìgbà míì a máa ń ṣọ́ àwọn nǹkan tí à ń fi sẹ́nu pé mi ì fẹ́ jẹ eléyìí, mi ì fẹ́ jẹ eléyìí. Ẹlòmíì wà tó jẹ́ pé dókítà sọ fún pé má jẹ eléyìí, má jẹ eléyìí. Bẹ́ẹ̀ la wá ti wá rí àwọn tó jẹ́ ń pé wọ́n wá ń ṣe ayédèrú àwọn nǹkan yìí tán tí ẹ̀ bìkítà nípa bóyá ẹni tó máa jẹ́ o, bóyá ó máa kú o, bóyá ó máa ṣàìsàn, bóyá ó máa ṣe, àmọ́ torí owó táwọn fẹ́ gbà, wọ́n ṣà ń ṣe bó ṣe wù wọ́n. Kọ́lọ́run ṣàánú wa ní orílẹ̀-èdè Nàìjíríà.
Ìgbà tí mo rí kinní ọ̀hún, ẹ̀rù bà mí. Ẹ̀rù bà mí débi pé ẹ wo orúkọ tó ń kọ sí lára.
Bẹ́ẹ̀ làbúrò mi sáré lọ gbé kinní tá a mú. Ó sáré wo orúkọ ẹ̀ pé ṣé kinní ìbára wọn mú àbọ̀tọ̀ nìkan tí mo mú kí balẹ̀.
Gbogbo àwọn ọkọ yẹn dẹ̀kẹ̀rẹ̀, wọ́n máa ń copy ẹ̀ débi wípé a ní mọ̀ pé nǹkan yẹn kò ti mọ́ wa lára pé P ló bẹ̀rẹ̀ kínní, S ló bẹ̀rẹ̀
Ẹ ní mọ̀
Ẹ̀yin ní wò
S ló bẹ̀rẹ̀ kínní, bẹ́ẹ̀ ni.
ṣe bó ṣàtìbẹ̀rẹ̀ ó ti parí ni àwọ̀ kan tó wà láàrin ẹ̀.
Ẹ wò, ẹ jẹ́ ká lọ fún ìsinmi ráńpẹ́, ká lọ sẹ́mi mu. Tá a bá wá padà dé, àwa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí lójú páálí gangan. À ń padà bọ̀.
Kò ṣeé mání ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá.
Máa rìn, máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún sẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Gẹ́gẹ́ bí ìyàwó.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Yorùbá ló láṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ rògùn bórọ̀ṣà yóò darí padà sébùté tẹnitẹni. Èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bá a bá perí akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Eré tí a ń ṣe ló múnú yín dùn, àwàdà tí a ń ṣe ló jẹ́ kẹ́ máa yọ̀ o. Ẹ̀yin tẹ́ ń ra data, tẹ́ ń wo skit wa, ẹ ó rẹ́rìn ayọ̀. Jọ torí Ọlọ́run, máa wo Kaftan TV, má gbé kúrò ńbẹ̀. Ibẹ̀ ni wàá ti máa rí ẹ́, wàá máa ráwọn ológo lórí screen yẹn, torí pé wọ́n gan tó ń wò lọ́wọ́lọ́wọ́, ológo nìyẹn yóò wà ńbẹ̀. Kí ló sọ ẹ́? Mi ì gbọ́ èèyàn.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá.
Máa rìn, máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún sẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Gẹ́gẹ́ bí ìyàwó.
Ẹ̀yin ará lé, ẹ káàbọ̀ padà sórí ètò Obìnrin ni Mí lórí ìkànnì Kaftan TV ti Yorùbá. Ṣe ti lọ ṣẹ́ mi mọ́ báwa náà ti ṣe ṣe ní bíbà yìí. Ó dára púpọ̀ kí a lọ ṣe mi mọ́, torí fún kíni ọ̀rọ̀ tá a gbé wá fún yín lénìí, ọ̀rọ̀ tó ṣe kókó, ọ̀rọ̀ tó ṣe pàtàkì dáadáa ni fún ìlera wa, torí pé àwọn ẹ̀yin Yorùbá náà lè máa ń sọ pé ìlera lọ́rọ̀. Kí là ń sọ kó tó di pé a lọ fún ìsinmi ráńpẹ́ lẹ́ẹ̀kan? À ń sọ̀rọ̀ ọ̀rọ̀ tó ń lọ lórí ẹ̀rọ ayélujára nípa àwọn tó ń ṣe ayédèrú àwọn nǹkan tá à ń jẹ, àwọn nǹkan tá à ń mu, àwọn nǹkan tá à ń lò sára wa. Gbogbo ẹ̀ ti wá pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wá ń bọ́ta náà wá ń sọ pé àwọn ti ra ayédèrú eléyìí, àwọn ti ra ayédèrú eléyìí. Èmi gan ti ra ayédèrú dáadáa, mo rà á dáadáa, ẹ̀yin ará lé. Ó ní toothpaste àwọn ọmọ, ìfọyín àwọn ọmọ mi. Ẹ mọ̀ kí ìfọyín Ọmọdé wà.
Bẹ́ẹ̀ni.
Kò ń ṣe gbogbo èèyàn ló mọ̀nà.
Ọkọ̀ 1 2 3 sí.
Ẹ̀hẹ́, ìfọyín ọmọdé wà, ìfọyín àgbàlagbà wà. À ń lo ìfọyín ọmọdé torí fún kí ni? À ń wò pé tàgbàlagbà Á ti lágbára jù fún inú
Láti lágbára.
Wọ́n tẹ̀ máa ti kọ́ sí i lẹ́yìn.
wọn. A dẹ̀ wá wò kí ká máa ra tọmọdé. A bá tún wá ra tọmọdé tán, ẹ tí wọ́n á ṣayédèrú ẹ̀, ṣe fẹ́ pọmọ fún wa ni.
Ṣé ọjà lẹ ti rà á ni?
Ẹ́?
Ọjà lẹ ti rà á?
Rárá o.
Ṣe ń pa àwọn supermarket yẹn?
Super, bẹ́ẹ̀ ni.
Wọ́n
Àwọn tí kí ni supermarket ní Yorùbá, àwọn tí wọ́n gbé ìsọ̀kalẹ̀, àwọn tá a máa ń ra ọjà lọ́wọ́ wọn, tẹ́ ń pè àtàbá tí wọnú ẹ̀ báyìí, á tutù ṣìn.
A tún máa nígbàgbọ́ pé àwọn náà ń ta.
Àwọn náà ń ta, bẹ́ẹ̀ ni.
Original.
Bẹ́ẹ̀ ni, tá bá ti wọnú bẹ̀ báyìí, á tutù ṣìn, ara yín á balẹ̀, àwọn náà máa yan, àwa gbé basket báyìí, àbí ká máa ti kinní báyìí ẹ ti wò pé kinní ẹ máa àwọn máa ya kí náà ti ń pè àwọn ganan ń ta, wọ́n ń ta ayédèrú gan.
Ẹ máa mú phone. Ẹ máa
Mo bá rí ìfọyín àwọn ọmọ mi, orí ẹ̀rọ ayélujára mo ti kọ́kọ́ rí. Mo rí, ah no, ìṣòrí wọ́n kọ orúkọ ẹ̀, wọ́n wá kọ C àti L, C àti L wà nú ẹ̀, ti ayédèrú ẹ̀, C àti L wọ́n wá dà papọ̀, wọ́n sọ di D.
Torí ẹ má bínú.
Ẹ̀yin ìwọ tó bá farabalẹ̀, o ò ní mọ̀.
Tó bá farabalẹ̀, Ọjọ́ kan
Ọjọ́ kan mo dẹ̀ ti rí ní àwọn supermarket yẹn, mo kì í rárá, jẹ́ kí n lọ sí ṣọ́ọ̀bù ẹni tó ń ta, arábìnrin yẹn ń ta nǹkan ọmọ, àwọn aṣọ ọmọ, àwọn diaper, gbogbo ẹ̀, ẹrù ọmọ. N bá ní à, ẹ fún mi ní ìfọyín yìí ò, kíní kan ló bá gbélé mi lọ́wọ́. Èmi náà bá, ìgbà tó yẹ kí mo ti mọ̀, torí pé mo ti mọ̀, èmi náà bá ní à, jẹ́ ìyẹ̀wò kí n tó di pé mo sanwó. N ò ṣe rí mo ayédèrú náà ló tún gbélé mi lọ́wọ́.
Wàhálà ti fẹ́ rí original.
Ṣé wọn ké arábìnrin yìí bẹ́ẹ̀ ló bá mi léwu, ló bá mi léka, kò gbà o.
Àwọn kan fún gangan ló ń gbé wá fún mi.
A ní tí mo bá fẹ́ ra ọṣẹ, máa béèrè lọ́wọ́ wọn, màá ní ẹjọ́, ṣé kinní kò kí ń ṣayédèrú?
Àwọn gangan ló ń gbé wá fún mi.
Èmi náà máa tún dára mi lóhùn pé tó bá ṣe ìjáyédèrú, ṣé ẹ Mo sọ fún ọ pé ṣé rí ọṣẹ 6,000 tí mo rà yìí, tí n bá lò ó, tó bá jẹ́ pé ayédèrú ni, ṣọ́ọ̀bù yìí máa gbé sọ̀kalẹ̀.
Ṣọ́ máa sọ fún ẹ?
Ṣé torí mo mọ wàhálà tí mo ṣe kí n tó rówó
Kí n tó rówó ẹ̀.
Gbogbo nǹkan
Ó lọ́ṣẹ̀ kan tó máa ní ẹ, tẹ́ bá sì wò ó báyìí, ẹ máa rí èlé wọn kan kínní kan sí, ẹ máa rí èlé ti Nàìjíríà nìkan, ti kínní, irọ́ náà ní gbogbo ẹ̀.
A ní imported nìkan, kìíní kan nìkan. Kí ló dé?
Ó mú mi rántí àwọn mọ̀lẹ́bí kan tán náà jẹ ẹja tó máa ń ṣe sínú agolo yìí.
Agolo, sardine àbí kí náà pè?
Wọ́n jẹ gbogbo wọn pátápátá, wọn díjọ́ kejì. Bo ni bo la wá ń bá yí ara wa?
Bo la ń bá yí ara wa dé?
Àwọn kìíní ṣe títí wọn fún wa.
Ṣé àwọn èèyàn mọ̀ pé nǹkan tó pa wọ́n nìyẹn? Ẹlòmíì kan bẹ́ẹ̀ yẹn á ti pa wọn ò ní mọ̀ pé Bóyá ó kọ́ kù lásán.
Wọn ò ní mọ̀. Bẹ́ẹ̀ ni.
Ikú àtọ̀dọ̀ Ọlọ́run.
Ẹlòmíì á ní ẹ, ó jẹ ó kó.
Bẹ́ẹ̀ ni.
Àkójọ jókòó.
Àwọn ọmọ mi, àwọn ọmọdé mi, wọ́n á ní ó ní skin cancer, wọ́n á ló ní kinní ara ọmọ, ó ní ọṣẹ àwọn ọmọ mi àti kinní náà láti máa àwọn supermarket yẹn náà ni.
Nǹkan tá à ń jẹ ni.
Ìkúkú ìyìn kọjá àyè ara mi.
Super mama.
Mi ì ra ọṣẹ olówó ńlá láti ilẹ̀ ni, torí nígbà tí n bá ra ọṣẹ olówó ńlá láti ilẹ̀, tí ọba tí mi bá wá lówó, ọmọ wa dúdú họ́họ́họ́.
Èèyàn máa dájọ́ ni, àjọ ẹ̀ lẹ́yìn máa dá.
Yìnyín bá láti mo bá dẹ̀ rà á, bá lọ síbòmí, a lọ sí supermarket mi, mo bá rí ọṣẹ kan náà, mo rí pé oye owó ẹ̀ ó yàtọ̀, eléyìí wọ́n díẹ̀.
Ó yàtọ̀.
Mo ṣe ń sọ fọ́kọ mi kí ló dé, ṣebí ọṣẹ kan náà ni. Mo kàn mú ẹyọ kan, mo dẹ̀ já níbẹ̀, mo ṣàwọn kí màá sanwó ẹ̀, mo dẹ̀ já mọ́ ike òórùn ẹ̀ Ó yàtọ̀, òórùn ẹ̀ Ó ṣe kínní.
Ó yàtọ̀. Gidi nìyẹn.
Fanimọ́ra.
Mo bá ní ó dà ṣáàjára bẹ́ẹ̀ bí adẹ̀mọ́kú máa ń rọṣẹ́ lẹ̀ ní ọṣẹ wà nílé, ṣáàjára bẹ́ẹ̀ bí mẹ́ta ká lọ fi wo èyí tó wà nílé.
Ẹ máa gbé wá.
Mo bá gé báyìí, gé báyìí, Jésù, báwo mo ṣe fẹ́ mọ kí iná sí èyí tó wà nílé? Ṣọlá àbí ọṣẹ sódà, ó funfun, ojú rẹ̀ funfun, ìtara ojú rẹ̀ pínkì. Torí Ọlọ́run, lóòótọ́ àwọn ìjọba wọ́n ti tóbi, torí ẹ̀ náà làṣírí wọn ṣe tú, wọ́n ń kó wọn ni.
Bó náà ti rí wọn látọjọ́ yìí, ṣé bọ́n ń ṣiṣẹ́?
Wọ́n ní tẹ́ bá débẹ̀ yẹn, nínú news yẹn tí màmá yẹn sọ, ní tẹ́ bá débẹ̀, gbogbo àgbègbè yẹn pátápátá ló ti ń ṣe oríṣiríṣi nǹkan mímu. Ó ní ọ̀tọ̀ nǹkan lọ́tí, Ọ̀tọ̀ nǹkan normal normal soft soft drink tá a máa ń mu. Tẹ́ bá rí gbogbo bẹ̀rẹ̀ ibi ṣùgbọ́n tẹ̀yà fọ́tò, wọ́n fi gbogbo fọ́tò wọ̀ wá. Tẹ́ bá rí gbogbo àwọn páìpù tó ti dí pẹ́ta.
Ṣebí ní sùúrù o, ṣebí
Tẹ́ pé ìdọ̀tí ọ̀nà ọ̀nà ọkọ̀ ní díẹ̀ sọ díẹ̀ sọ̀rọ̀ mi délẹ̀. Wọ́n ní ọkọ̀ máa ń fi àṣẹ sí àwọn kẹ́míkà yẹn ni. Wọ́n ní kẹ́míkà ló máa dàpọ̀ fún wa pẹ̀lú colouring.
Olúwa. Gbogbo ohun tí mo bá ti jẹ, kí n gbàdúrà kí n di wòlíì lórí ètò yìí lónìí o.
Wọ́n ní bí pẹ́pẹ́yẹ bá jòkúta, omi ni ó fi ṣú.
Sórí ṣebí wọ orí afẹ́fẹ́ ló ti rí tí bá sọ bí wo ìgbà tẹ́gbọ́n mi kọ́kọ́ kọ́lé new site. A ṣáà mọ̀ pé ilé yìí ẹ̀ ní rí èèyàn kankan tà. Ilé ńlá ni o. Nǹkan tẹ́ kàn máa rí ni storage. Ó mọ àwọn storage tó pọ̀.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ nǹkan tó ń ṣe nínú ilé. Sọ pé kí ló ń ṣe?
Kí ló ń ṣe?
Àṣógùn náà ń tà.
Hey.
Ìjọ tán wá bọ́ọ̀sì tí wọ́n mọ́lé báyìí. Ẹ̀gbọ́n mi ní àwọn ọmọ mi ò lórú ògùn yìí mọ́ látòní lọ. Àkókò mọ́ original. Àmọ́ ayédèrú.
Ọlọ́run.
Ah! Tó bá rí ibẹ̀ ń jọ ìtàn kó wọn tán kó kíní ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí wọn lọ́wọ́. Hey! Ṣé rí? Ẹ wo gẹ́gẹ́ bí ẹ pé mi máa sọ. Eléyìí tá ń ra gbogbo ẹ̀, tá a mú ẹ lọ sí ọ̀dọ̀ àwọn àbókí. Ẹni ẹ bá mi hó ẹ gé òun gan ju. Ìgbà tí mò ń bọ̀ lé lánàá mo rí tán ta 500,
Ṣọlọ́rọ̀ àbókí tó sọ yìí. Parí ọ̀rọ̀ ẹ,
Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn o.
500.
parí ọ̀rọ̀ ẹ.
Ẹ máa gbọ́ mo rí tán ta 500, kíní kan, kíní kan 500. Mo ní ẹ̀rí ẹ. Ẹ ra irú ìfọyín eléyìí 500. Ìlú ẹlẹ́rìndòdò tó kún tó yẹ ẹ ra 500. Mo wá délé, mo wá ń bí àbúrò mi pé kíní tán máa ń pè ní kíní báyìí báyìí báyìí. Ṣé o sì máa ń rí kíní ọsàn? Ṣé ẹ pé ó ní drink kan tẹ máa mu, tẹ máa máa feel bíi pé kíní ọsàn wà nínú ẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mo ní ṣó sì wà nínú ẹ̀? Ó ń sọ fún mi pé ó sì wà níbẹ̀. Mo ní eléyìí tí mò ń rí lánàá yìí, ó plain débi pé èmi ò rí nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀.
Kò sí nǹkan kan nínú ẹ̀.
Mo ní ebi nǹkan tán láwọn ń tà ní. Èmi náà dẹ̀ máa gbogbo èso tán yà sí lára.
Bó dẹ̀ ṣe wà yẹn.
Màá lọ ra oríṣi márùn-ún, màá dẹ̀ jókòó síwájú.
Àwọn ìyá wa tó ń lọ sọ́jà gangan ló yẹ kó máa fọ̀rọ̀, wọ́n máa ṣe àkíyèsí ọ̀rọ̀ yìí.
Eh. Ah.
Ìgbà míì báyìí tí a bá wọnú ọjà ńgbà míì, ẹ máa rí àwọn mílìkì ní alágolo ní gbogbo ẹ̀, wọ́n ní 150, 150. Èrò á wá kún bẹ́ẹ̀ débi pé
Ẹ máa rò pé ó ń ṣe promo.
wọ́n tún fi kọ́rùn, wọ́n á fi kọ́ gbogbo ara báyìí.
Ẹ máa rò pé ó ń ṣe promo ni o.
Ẹ máa rò pé ah, nǹkan báyìí.
Hey.
Ìgbà kan tán ní ìgbà corona yẹn, èmi gan ra mílìkì yẹn lọ́wọ́. Méjì wàsó, méjì wàsó, èrò.
Eh, tó bá ṣe
A ní ẹni màá ní ẹ bá mi jẹ́ ní 500. Ẹ mọ̀ kí ìgbà yẹn ìgbà no cash tí oníkálukú wà lé, ẹ̀kọ́ tó bá ṣì wá sọ́jà báyìí.
wo tó bá ṣe dé ọjà yìí tó jẹ́ pé tẹ bá ṣe wọ mọ́tò ìyànà pàjá, ẹ máa rí oríṣiríṣi méjì 500, méjì kíní kan.
Wọ́n máa wá tò sílẹ̀ báyìí.
Ẹ máa wò pé ah, ṣé àwọn ilé iṣẹ́ yìí ń ṣe promo ni àbí kíní ti fẹ́ expire?
Ah, ìwọ náà. Gbogbo nǹkan tí n bá ti jẹ, bí Jùmọ̀kẹ́ ṣe sọ, tí tó bá Ọlọ́run jẹ́ kó gbòdì lára wa.
Ah.
Torí àwọn kíní yìí, ẹlòmíì ó lè jẹ́ pé nǹkan tó ti ṣekú pa nìyẹn.
Wo. Wọ́n dẹ̀ ní
Àìmọ̀dí, ṣé bí ṣáwà ní jẹun mọ́ ni.
wọ́n ní ká máa jẹun.
Nínú èso tí Jùmọ̀kẹ́ tún sọ, a tún gbọ́ ìtàn kan gbà kan tán ní láti bí a Kano àbí Kaduna, wọ́n tún ti inject ẹ̀. Àwọn pineapple, àwọn watermelon tí kò tí ì gbó, wọ́n náà máa inject colouring sínú ẹ̀, ó máa wá pọ́n nínú.
Òun náà ni mo fẹ́ sọ. Kó wà.
So tó bá dẹ̀ ti là, àwọn òkùnkùn nímọ̀, a tún lọ ra watermelon, a tún máa mú.
Àníṣe ṣé o mọ ẹ̀yin ará ilé, ṣé rí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ràn oúnjẹ inú agolo yìí? Wọ́n kúkú máa ń pè mí lára oko ni. Kọ́ gbálágo máa ní mi kì í jẹ. Ní tí ò bá ti jẹ oúnjẹ kí n mọ́wọ́ báyìí kí n ṣàánú, kí n máa fọwọ́ wé ọwọ́. Oúnjẹ tèmi nìyẹn. Pé bọ oúnjẹ inú agolo yìí wọ́n máa pè àwọn kan ní kìsẹ̀ náà máa ń pè tí wọ́n máa tò léra wọn bóyá ewé náà máa kó sí láàárín èmi.
Bọ́gà.
Màá lọ fún, kì í ṣe pé mi ì lówó ẹ̀ o, but mi ì mọ àwọn nǹkan tó ń tò pọ̀ mọ́ra wọn, tó ń tò pọ̀ mọ́ra. Ó jẹ́ pé mo fẹ́ ṣe jollof rice. Ṣé rí gbogbo àwọn kíní gbogbo fresh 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 ẹ̀ màá lọ rà. Mo ti mọ ibi tí màá ti rí rà. Màá blend gbogbo ẹ̀, màá dà á sí. Ẹbí wọ́n ṣáà fi nǹkan kan sí.
Ṣé ọsàn yẹn, wọ́n ní pé tí kinní bá ti wà lára ẹ̀, àwọn dúdú dúdú bá ti wà lára ẹ̀, pé wọ́n tún fi adùn sínú ẹ̀, wọ́n fi abẹ́rẹ́, wọ́n fi ń ti adùn sí ẹ̀.
Dot dot. Adùn sí i.
Àmọ́ ńgbà táwa wà ní kékeré tá à ń ká ọsàn lórí igi gan, a ṣáà máa ń rí gbogbo àwọn dúdú dúdú yìí tó wà lára ẹ̀.
Ọ̀sùn gbogbo àwọn nǹkan yẹn lára ẹ̀. Wọ́n fẹ́ gba bẹ̀yẹn mú wa ni.
Kò tiẹ̀ wá yé wa mọ́.
Wọ́n fẹ́ ti bẹ̀yẹn mú wa ní sẹ́.
Kò wá yé wa mọ́.
Ọlọ́run, ṣé rí Ọlọ́run nìkan la fi ẹ̀mí wa lé lọ́wọ́. Ọlọ́run nìkan ni.
Ó ní ọjọ́ kan, ó lọ́jọ́ kan tí mo tiẹ̀ ní mo máa béèrè lọ́wọ́ dókítà bóyá ó dáa.
Ọlọ́run nìkan ló lè ṣàánú wa o.
Ọmọ mi ó fẹ́ràn, kí ló máa ń pè sí, watermelon.
Wọ́n ní watermelon dá lára.
Ó fẹ́ràn ẹ̀, ó lè jẹ bẹ́ẹ̀ bá fún ní takeaway kan, á jẹ tán. Ó dẹ̀ jẹ lọ́jọ́ yẹn mọ́, èmi náà mọ̀ pé ó jẹ tó pọ̀. Nígbà tó fi máa di ọjọ́ kejì, àárọ̀ ọjọ́ kejì, ìgbà tó fi máa lọ ilé ìgbọ̀nsẹ̀, colour watermelon ó ti jẹ́ púpọ̀ jù.
Ní àgbẹ̀ watermelon. Ó ti jẹ́ púpọ̀ jù ni.
Ó dà.
Ti jẹ́ jù.
Torí
Wọ́n lọ jẹ́ pé coloring ló wà nínú ẹ̀ o.
Bí ẹni tó ṣe zobo ńlé tó mú jù.
Tó mú jù.
Ẹ wo àárọ̀ ọjọ́ kejì báyìí, sóróró báyìí ni.
Ó dàbí pé zobo yẹn ló ń dà jáde padà.
Colour ẹ̀ lèyẹn máa máa.
Dókítà Jùmọ̀kẹ́ ti fún wa
Àmọ́ ṣe mọ̀ pé gbogbo àwọn àìmọye àwọn èèyàn míì tó jẹ́ pé wọ́n wà lórí ìdùbúlẹ̀ àìsàn, tó jẹ́ pé wọ́n á ní pé à cancer náà ni o, àbí nǹkan kan tó ti jẹ, á máa wò pé kí ni mo jẹ. Ẹlòmíín wà tó jẹ́ pé ó ń gbìyànjú láti gbé ìgbé ayé ìlera tó pé, àmọ́ á ṣàkọlù nǹkan kan, á kọlù nǹkan kan tó jẹ́ pé ó máa gbòdì lára ẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Ṣẹ̀dẹ̀ máa wo àwọn kinní yìí, kò ń ṣe bá ṣe ń jẹ́ bá à ń tà ń mú yẹn, kò ń ṣe ìsìn ló máa jẹ jáde.
Ó lọ ń Ó lọ ń farapamọ́. Ṣé rí nǹkan tẹ́ ẹ sọ yẹn pé àwọn míì try àti ó mú mi rántí ọ̀dọ̀ àbúrò daddy mi kan tí mo gbé. Wọ́n ní pot kan máa ń fa cancer.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní pot kan máa ń ṣe kinní kan.
Mo ti rí yẹn dáadáa, wọ́n wá sínú ilé mi, mo rí dáadáa.
Ẹ máa gbọ́, wọ́n ní ká má lọ ta ní ẹlẹ́rọ mọ́, ká máa ṣe kinní kan. Ẹ wo ọdún kan tí mo fi gbé bẹ́ẹ̀, ní tí kinní fi mọ́ mi lára nìyẹn. Kẹ́ ẹ fẹ́ ṣe ọbẹ̀ lóru, ọwọ́ yìí náà ni.
Ọwọ́.
Kẹ́ ẹ mọ àwọn kòkó ayé àtijọ́ tó ń lò ní ayé ìgbà àwọn ìyá wa, òun náà fi ń ṣe ọbẹ̀ ńlẹ̀ wọn dòní. Ó wá ní ọjọ́ kan tí mo wá débẹ̀, mo wá ní, "À, mummy, rice mo fẹ́ gbé kaná ọ̀ ló pot." À, mo ní, "Mummy, pot yóò fa cancer mọ́ ni." À ṣáà máa lọ ṣé lè nìkan la fẹ́ eléyìí tó kọ́kọ́ rà ó fọ́.
La fẹ́
Wọ́n wá jẹ́ káwọn ará lọ máa kówó ra kòkò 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 lójoojúmọ́. Ah, mo sọ sínú, mo ní ẹ̀ tí ìmọ̀ kankan tẹ́ ẹ wọ̀. Kí n ṣáà fẹ́ gbé oúnjẹ iṣẹ́ ni kí n ṣáà ní Olúwa bá mi ya kíní ìsinmi mọ́.
Àwọn arúgbó wọn láwọn ò lè lo gáàsì, àwọn ò lè lo gáàsì. Irọ́ ni o, ẹ jẹ́ kó yá sọ́nù wàhálà stove yẹn gbé tiẹ̀ ti pọ̀ jù. Ẹ bá ń ra gáàsì wa, màmá gbé fóònù mi jìnnà jìnnà.
Bá ń ra gáàsì wa.
Àbí o.
Mi lè ní ọ̀fẹ́ ṣe fúnra rẹ̀ pé mi ní kíní yìí dà, kíní yìí dà. Ọlọ́run ṣàmàṣàánú wa ni. Ẹlòmíì gan kò jẹ́ tó wa. Ó ti gbàbẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni.
Àwọn dẹ̀ ti ṣì ń jẹ́ lọ, a tún ṣì ń lọ. Ọlọ́run wa ṣọ́ wa lọ ni.
Torí ó dàbí mo rántí ọ̀rọ̀ ògì, a sọ̀rọ̀ ògì ní ẹ̀ẹ̀kan yẹn, mo rántí ọ̀rọ̀ ògì ìgbà tí ó kọ́kọ́ ṣe bí ẹni tó fẹ́ wọ́n ìyẹn ọkà bàbà.
Ah, ògì nìyẹn. Tẹ́ bá mú tán báyìí, oorun yá.
Ó kọ́kọ́ ó kọ́kọ́ ṣe bí ẹni tó ó kọ́kọ́ dàbí pé ó wọ́n gbà kan, tó jẹ́ pé tá bá ti wá ra tá bá fẹ́ ra ògì lọ́wọ́ àwọn tó ń tà, wọ́n máa ra bí ẹ̀mẹ́ta kan. Wọ́n ń fi pòròpórò, mi ì mọ bó ṣe ń ṣe, tó jẹ́ pé ó ṣáà máa mú colour bàbà jáde.
Wọ́n máa
Kò ń ṣe colour bàbà yẹn gangan gangan, àbọ̀ Bóyá kan máa dà pọ̀ mọ́ àgbàdo tó máa ṣe gbogbo ẹ̀.
Bóyá wọ́n máa ti dà pọ̀ mọ́ àgbàdo. Wọ́n máa ti rẹ́ mọ́ra wọn.
Kí ló dé tẹ́ ẹ̀ kúkú sọ pé à, ọkà bàbá ti wọ́n o?
Gbóná rẹ̀.
Kékeré báyìí múrí márùn-ún o.
Iye báyìí ni ìṣe bí nǹkan tó wá ń ṣe ń sìn nìyẹn. O ò lè rógì yìí wàsó mọ́, kò sógì wàsó mọ́ báyìí. Ògì ó ti di ₦100 ni.
Bó ṣe di ₦100 yẹn, tẹ́ bá lọ sí àwọn ìlú bí ìlú oko, bí ìlú wa báyìí, wọ́n tún ní ra àwọn kinní yẹn dáadáa látọwọ́ wọn o.
Dáadáa.
Wọ́n máa tún máa tà á less. Ẹjọ́ ń gbé débì náà ní gold ni. Àwọn nǹkan míì ké èló náà mú kinní ẹ̀
Àbí mo rí kan lánàá, mo gbà tí mo délé, mo wá fi ẹni yẹn ṣe yẹ̀yẹ́ pé àìmọye àwọn oúnjẹ tá a máa ń rà ń tà tó jẹ́ pé kò bára dé rárá, kò ń ṣe tó bá ṣe é ṣe lóòótọ́, a bá ní pé kò sásìkò ń gbà mí, àmọ́ tó bá ṣe é ṣe pé kéèyàn máa ṣe nǹkan ẹ̀ fúnra ara ẹ̀ nínú ilé. Arábìnrin yẹn ó là ó lọ lọ òun náà, ibi tí mo ti lọ lọ ògì lòun náà ti lọ lọ kí náà ti ń pè à. Mo bá ike ọ̀dà àgbàdo tó gbé sínú báàfù yẹn á tó ike ọ̀dà mẹ́rin sí márùn-ún, torí ó kù díẹ̀ kí báàfù yẹn fẹ́ẹ̀ kún. Gbogbo ginger, ẹ mọ̀ pé tá bá fi gbà mí, tá bá fẹ́ rògì, á ní àṣẹ ginger wà mí wá ló wà ń bẹ̀.
Oní ginger ní lọ́tọ̀.
Oní ginger ní lọ́tọ̀, oní tí ò ní ginger yẹn lọ́tọ̀.
Oní Bẹ́ẹ̀ni.
Ike ọ̀dà bíi mẹ́rin márùn-ún yẹn tí arábìnrin yẹn gbé sílẹ̀ yẹn, ginger tó gbé síbẹ̀ tó fi sórí ẹ̀, ginger yẹn ò lè wọ ginger ₦100.
Ó fi tọ̀
Ó dáa. Ginger tó yẹ pé
Ìtòfi torí ginger lẹ́fẹ̀ẹ́ màmá yín.
Lọ́fà yìí.
Mẹ́rin yẹn o, mẹ́rin yẹn o, kò ní jáde lẹ́nu ẹ̀rọ o, ṣé ẹ mọ̀?
Kò lè jáde lẹ́nu ẹ̀rọ.
Bẹ́ẹ̀ àbí kò sí ginger Ẹ kí wàá lọ wá sọ, ó ti jàre.
Ó wà ńbẹ̀. Ó wà ńbẹ̀.
Ó ti jàre, ó fi ginger sí kò kọ́kọ́ yín.
Ginger ò dẹ̀ wọ́n bẹ́ẹ̀ yẹn o. Ginger yẹn ò wọ́n o.
Ginger wà lọ́pọ̀.
Ó fi sí àbí kò fi sí?
Àfi tẹ́ bá lọ rà lọ́dọ̀ àwọn ìyá mi tó yẹ pé yóò jẹ́ kó wọ́n.
Ẹ̀yin arábìnrin yẹn lèmi wà, ó fi sí àbí kò fi sí?
Àwọn akọ́sí ní káàdì tẹ̀yà.
Ẹ wá sọ pé
Ṣé dẹ̀ rí kí náà ti ń pè à?
Ẹ wo, ṣe tí wọ́n bá lọ túlé Sídíkàtì, àwọn tó ń fara kí ni wọ́n ń ṣe láyédèrú?
Mi ò sọ pé Ẹ̀yin ará ilé, ṣé mi ò sọ nǹkan tó dà ní?
Dá mi lóhùn.
Mo ní pé ṣó fi sí àbí Ẹ ló fi sí, kí wàá lè wá sọ?
Ó fi sí, ó fi sí. Ó fi sí.
Ẹyọ mélòó?
Kò kàn yín.
Ah.
Ṣebí torí pé fojú rí ni.
Mo rí pé bẹ́ẹ̀ ni, torí pé mo fojú rí ni.
Tó bá yẹ pé ti lọ rà lẹ́yìn tó yẹ Tẹ́lẹ̀ mọ́dẹ̀ gbà mí gbóná sí báyìí, ẹ ti máa gbóòórùn jíńjà.
Jíńjà nínú ẹ̀.
Ṣé kò fi sàbí ẹ̀yà ara lè yá? Ṣé mo jàre àbí mo yọ àbí mo jẹ̀bi?
Ẹ wò ó, ẹ jẹ́ ká ṣáà máa rọra máa ṣọ́ra wa.
Àjọ ń tọra wa Nàìjíríà yìí. Àjọ ń tọra wa
Ó ní ìgbà tí ọmọ mi wà ní kékeré, ó mo sọ pé mo ti kọlu ayédèrú yìí o. Ìgbà tí ọmọ mi wà ní kékeré, tí bóyá ló sì póṣù 2, ẹ mọ̀ káwa tó jẹ́ pé ẹ àfi bẹ́ẹ̀ lórí ọ̀fẹ́ fọmọ lọ́yàn oṣù 6 bẹ́ẹ̀ yẹn, lẹ́yìn kí a wá ń ra míìkì. Ó ní míìkì kan tí a rà, a máa ń ra kéékèèké. Ọkọ mi wá kúrò ké à ní tá a fi ń ra kéékèèké, ńlá ẹ̀ wà tí a kúkú gbé ńlá ẹ̀. Ọmọ mi bá ṣe mú, ó ṣáà mú, ó ṣáà yàgbẹ́, ó ń bì. Ọmọ tí ò sì pé bí kò sí pòṣù, bí ló kò sí pòṣù 3.
Èèyàn tó máa wọ expiry date.
Kò sí eléyìí, ó wà ń ṣe expiry date o, kò expire o. Bẹ́ẹ̀ ló ń ya. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ọmọ yẹn dé ilé ìwòsàn o. Nígbà tó wá yá, tẹ́gbọ́n mi wá pè mí tí mo ní báyìí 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 ló ń ṣẹlẹ̀. Ah, ó ní kí ló fún? Mo ṣàṣọ míìkì tí mo rà rèé, kíní kan bàbá ẹ̀ ní ká má ra kékeré, ló ṣe lọ ra ńlá. Bó ṣe ní bó ṣe gbọ́ ló ṣe lọ ra ńlá. Ó ní ẹ ti lọ já àyè yìí, ẹ bá ti ń pé ńlá yẹn tẹ́ ẹ rà yẹn, ayédèrú ẹ̀ ló pọ̀ dáadáa, pé òun fún ara òun, ọmọ òun náà tó ń gbà tóun rà náà, ọmọ òun náà ń bí òun yàgbẹ́ ni, pé ẹ ra máa ra kékeré yín jẹ́jẹ́.
Gbà tí wọ́n wá yọ síyàn lọ́wọ́ tó pọ̀, kí èèyàn dẹ̀ tó rò pé kékeré mo rà Báwo ni a ti fẹ́ ṣe fẹ́ tẹ́ra wa lọ́rùn báyìí Nàìjíríà?
Èèyàn lè máa lọ ra gbogbo ẹ̀jọ́ ní kéékèèké. Ṣé mọ̀ pé àwọn míì tún wà tó yẹ pé wọ́n ń ta oògùn o, kì í ṣe ayédèrú, nǹkan gidi ni, bọ́ ó ti expire mọ́ wọn nígbà. Ó ní jẹ́ mo fẹ́ rògùn nínú ọjà ńlá tó kan tó wà lẹ́kọ̀ọ́ ni. Man yẹn wá sọ fún mi pé tẹ́ bá fẹ́ rà o, ẹ mú ọwọ́ yẹn gbé lọ síbi expiring date, ẹ fọwọ́ ṣe báyìí. Tó bá ti parẹ́, ẹ má ṣe bí pé ẹ mọ̀, ẹ kàn sọ pé "I'm coming back."
I'm coming, ń padà bọ̀.
Ẹ wo, àtọ́dọ̀ ẹ̀ gan mi nígbàgbọ́ sí i, tí wọ́n bá dọ́dọ̀ ẹ̀ náà, máa fọwọ́ yí báyìí pé irú kan náà ní gbogbo yín.
Tó já mi tán, ó lè jẹ́ pé wàá ti rò pé
Bẹ́ẹ̀ ni, ó lè jẹ́ pé wọ́n náà.
Àbí o.
Tó ti sọ fún mi pé kíní.
Kọ́lọ́n ṣàánú wa.
Àtògùn gan, kọ́lọ̀ ń ṣàánú wa pé àtògùn.
Wọ́n ti máa tún print ní
Ẹni tó rògùn ojú ní 6,000, ṣé ó tún yẹ kéèyàn máa ra irú fake yẹn?
Awakọ̀
Ògùn tó yẹ pé Ṣé bójú ò dáa ni wọ́n fi ní máa lo ògùn ojú kò fi máa correct ẹ o.
Àti ògùn. Mo ti lọ bì kan rí tí mo lọ fa wàhálà. Mi ní ká máa fa wàhálà, àmọ́ mo ti lọ bì kan rí tí mo fa kíní ké mo fẹ́ ra oògùn fọ́mọ mi. Oògùn yẹn kò ń ṣàwọn oògùn kíní, àwọn special oògùn ni tó jẹ́ pé kí gbogbo ara kó fi lè wálẹ̀. Mo dẹ̀ ra oògùn yẹn. Ah, ah. Tí tọ́mọ mi bá ti lo oògùn yẹn, ó máa ń sùn. Ọjọ́ alákọ̀ọ́kọ́ kò sùn, ṣe ló ranjú lẹ̀ légungun ẹ̀ tí wọ́n á ń wọ̀n kì Kí ló ṣẹlẹ̀?
Omi lásán ni.
Tèmi wọ́n ní òrìṣà báwo ó ní bó ṣe máa ń sọ yìí pé fi mí sílẹ̀ bó ṣe Bá
Bó ṣe bá mi.
Tó bá gbà mí.
mi. Ó ní bó ṣe ẹ̀ tó bá lè gbà, ó tún wá ń dákun. Tó bá tiẹ̀ ṣiṣẹ́, fi ilẹ̀ fara yẹn lẹ̀ bẹ́ẹ̀, ó tún wá ń dákun.
Ẹ máa fún un lómi kó máa múlẹ̀ kó ba lè tètè tọ́ dànù.
Nǹkan tó Nígbà tó máa ti rí bí ọjọ́ kẹta, mo kàn já lọ sí kí wọ́n pè é, kò ń ṣe torí owó, kò ń ṣe torí owó tí mo fi rà ló ṣe dùn mí.
Ọmọ tí ò rọrùn fọjọ́ 3.
Ọmọ tí ò lè sọ̀rọ̀ pé nǹkan báyìí ló ń ṣe mí, tó sọ pé mummy mi in my head o, in my kinní kan, ìbí màá tiẹ̀ mọ̀ kékeré.
Nǹkan báyìí ló ń
Mo ṣe lọ já bá wọn nìyẹn pé kí ni gbogbo kí ló ti ń pè wọ́n ní yẹn, ah, kò lè jẹ́ ayédèrú, kò lè ṣe kinní kan. Mú lọ́mọ yóò ṣẹ̀ṣẹ̀ máa lògùn yìí.
Lè jẹ́ ẹ̀yin gan fúnra yín ẹ̀ ní ìgboyà pé
Wọ́n ti sòótọ́ wọ́n ti sòótọ́, kò lè jẹ́.
Wọ́n láwọn ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí tàbí olómi náà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ń lò fọ́mọ.
Wọ́n yẹ kí wọ́n sọ Tó wáyé pé wọ́n sọ pé kì í ṣe ayédèrú, àti gbà pé kò lè jẹ́.
àwọn náà kò lè jẹ́.
Láti jọ́ yẹn ṣá, mi ò tẹ̀sẹ̀ wọbẹ̀ pé kí n ra nǹkan o láti jọ́ yẹn, torí tó bá máa àìmọye. Mo ní ó ní arábìnrin kan tí mo rí lórí ẹ̀rọ ayélujára tó lóun ra àwọn vitamin C ọmọdé yìí, ọmọ kò oríṣiríṣi ló wà, wọ́n máa ń fi sínú ìgò olómi fọ́mọ. Ó kàn jẹ́ nìkan tó jẹ́ kò ń ṣeré mi, Ọlọ́run ṣàánú mi. Ó kàn jẹ́ nìkan tó jẹ́ pé tó bá fẹ́ fọ́mọ ẹ̀ ní nǹkan,
Yóò fi sẹ́nu.
Yóò fi sẹ́nu.
Nǹkan tó dáa náà nìyẹn.
Àtọ̀wò Nígbà tó wá fi sẹ́nu lórí pé spirit ló wà ń bẹ̀.
Ah, Ọlọ́run, àwọn afọmọ spirit lò.
Wọ́n fẹ́ máa pọ̀ ọmọ ọlọ́mọ díẹ̀ díẹ̀.
Lórí pé spirit ló wà ń bẹ̀.
Ṣàánú wa o.
Lórí pé wọ́n ń wówó yìí, wọ́n dẹ̀ tún máa sílẹ̀ ẹ̀ pa o.
Ah!
Ṣé báwo mo ń sọ pé àlógùn sẹ́mi rántí orúkọ àwọn oògùn tó kó jáde níjọ́ yẹn ni. Tán ẹ bá rí i, bá àwọn bóyá omi lásán gan-an rọ sínú ẹ̀.
Tí Arábìnrin bá kọ̀ bù sẹ́nu, bá kọ̀ pé
Kí leléyìí?
Orí ẹ̀ máa ṣe gbọ̀ngàn.
àbí mò ń lálàá ni, àbí spirit tí ẹ jọ ẹ bá mi ẹ bá mi yẹ kíní ìwò.
Kó tó wá jẹ́ pé Irú arábìnrin yẹn ní ọmọ ọ̀dọ́ ńlẹ̀ kó kàn ní ló bá ń fún kinní lóúnjẹ, bá ń fún lógùn.
Ló bá ń fún kinní kan, Wọ́n á ló ṣe kinní kan.
Àwọn anúgbọ́
Látìgbà yẹn náà lèmi náà ti ń fi èmi náà ti ń tọ́ nǹkan àwọn ọmọ mi wò. Kò sí bó ṣe lè ṣe kinní tó. Bẹ́ẹ̀ ni, kò sí tí má fẹ́ fún àwọn ọmọ mi gan ní ẹ̀yìn àwọn ẹ̀yìn kinní, àwọn kinní tó máa ń mu yẹn, mi ń fún àfi tó bá mú lọ sí iléèwé. Wọn tẹ̀ ń gbà ń léèwé wọn gan, wọn mú ń léèwé. Tó bá tó wà ń lé, mo máa dà sínú kọ́ọ̀pù kí n rí nǹkan tó wà nínú ẹ̀, torí wọ́n tún sọ yẹn náà sí.
Bẹ́ẹ̀ ni, àwọn kan náà pé ìdọ̀tí náà kó sínú ẹ̀.
Ìdọ̀tí náà kó sísàlẹ̀, bẹ́ẹ̀ ni.
Ìdọ̀tí náà kó sínú ẹ̀, kéèyàn máa gbogbo nǹkan. Èmi ò sọ kí n mu wọ́n mọ́, omi ni. Ìjọ́ tó bá dẹ̀ wù mí kí n mú, màá bọ́ sọ́jà tí wọ́n ti ra half derica. Ṣé ẹ mọ kíní tó fi ń ṣe zobo yìí, olórúkọ tó máa ń pè é, ìsápá pupa, mo mọ̀ kó máa ń pè kíní yẹn tí mo ti rà yẹn, kí n rí pineapple kí n dà á sí i. Ah, ẹ o, tí wọ́n bá cross ẹsẹ̀ mi báyìí, tí wọ́n bá ra àwọn kíní yẹn, ẹ máa rò bóyá nǹkan gidi kan mò ń mu
Yóò lówó olówó ló sọ̀rọ̀. Red ṣàlẹ̀ mú ta gbangba, èmi náà ti mú red.
Èmi náà ti mú red nínú ilé.
Ẹ tún wá rí àwọn ice díẹ̀ díẹ̀ dà sínú ẹ̀.
Wọ́n tún ara jù sórí ẹ̀. Jùmọ̀kẹ́, Jùmọ̀kẹ́, á kàn máa ṣe nǹkan ẹ̀ lọ.
Ẹ wo, ẹ̀yin aráalé, òun láti sọ fún yín yẹn, ayédèrú nǹkan ti pọ̀ ń ta o. Wọn ò fi mọ́ lórí kékeré o, títí wọ oògùn òun là ń sọ látàárọ̀ yìí, títí wọ oògùn ṣe bí oògùn ẹ̀hẹ́.
Mo tún rí kan ọṣẹ Ọyọ́ wa wẹ̀, á dàbẹ̀ ní pé ọyẹ́ mú.
Ọyẹ́ mú.
Ọyẹ́ ti di ọyẹ́ tí mẹ́mi.
Ṣebí tá a bá lóògùn, ṣebí ó yẹ kára wa tún le dáadáa ni. Títí kan oògùn wọ́n fi ń ṣe ayédèrú. Oúnjẹ jíjẹ, nǹkan tá à ń rà sí ẹnu wa, nǹkan tá à ń mu, wáìnì, wọ́n ti ṣe ayédèrú ẹ̀. Ẹlòmíì, ìmíì wà tó jẹ́ pé wọ́n á fi, tó bá ń pé bóyá bíi nǹkan mímu ni, wọ́n á fi àwọn pépà tó máa ń fi sí yẹn, Wọ́n á tó máa ń lẹ̀ mọ́ yẹn, wọ́n lè lẹ̀ tí wọ́n sí àbí nǹkan kan, wọ́n á wá lẹ̀ tí ìyẹn tó fẹ́ ṣayédèrú ẹ̀ gangan yẹn, wọ́n á wá lẹ̀ ẹ̀ mọ́, ẹ̀ wá rò pé.
Tó máa ń lẹ̀ mọ́. Bàtà ńkọ́? Ṣé kò sí fake ẹ̀? Tẹ́ bá ti rí, tó bá ó ní orúkọ kan tó bá kọ sí Àní tó bá kọ sí báyìí, ti mọ̀ pé fake ni.
Àlá ń sọ̀rọ̀ nǹkan jíjẹ, òun sọ̀rọ̀ bàtà.
Ẹlòmíì ò ní wòye ni, ah, ṣé bí kinní náà ni mo rà, kinní náà ni.
Fake ni. Títí kan bag. Ẹ wo, ẹ̀yin aráalé, òun láti jẹ́ kẹ́ ẹ mọ̀ yẹn. Tẹ́ bá ti fẹ́ lọ ra nǹkan, ẹ jẹ́ ká ẹ̀yin náà ẹ yẹ̀ ẹ́ wò dáadáa, kẹ́ ẹ dẹ̀ béèrè ìbéèrè, kẹ́ ẹ béèrè ìbéèrè. Àsìkò wa ti lọ, a fẹ́ máa lọ. Ó ní nǹkan tó pọ̀ tó yẹ ká sọ, àmọ́ àsìkò wa ti lọ. Àmọ́ a ní pé ká fi tó yín létí ni pé ayédèrú nǹkan ti pọ̀ ń ta ọ̀. Ẹ farabalẹ̀ kẹ́ yẹ nǹkan tẹ́ fẹ́ yẹ̀ wò. Kò dẹ̀ ń ṣe kẹ́pẹ́ ká ṣojú kòkòrò tó àwa míì wà tó jẹ́ pé tá a bá ti ṣí kinní yẹn, tá a ti fi sẹ́nu, tá a ti rí pé kò ṣe dáadáa, àwòkè rárá, owó mi ò gbọ́dọ̀ jóná, màá mú tán. Ẹ rọra sọ́ọ̀nù kẹ́ mọ̀ pé ẹ ti fowó jóná. Tẹ́ bá fowó jóná, tẹ́ ẹ fẹ́ mi yín ṣòfò, ìyẹn náà dá. Ẹ wo, ẹ̀yin ará lé mi báyìí, a máa fi àdàgbà ètò tèmi kọ́ sí. Mo ti sọ fún yín wípé ọjọ́ Kérésìmesì, ọjọ́ on the 25, a máa wà ní orí ètò, tẹ̀dẹ̀ máa ráyè láti pè wá wọlé. Ẹ wo, ìgbàdí mi àti àwọn baby girls mi ti máa sọ fún yín wípé ó dọjọ́ mìíràn, ọjọ́ rẹ̀, ó dàbọ̀.
Kò ṣeé mánìí ni àwa obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwa obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá.
Máa rìn, máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún fẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Gẹ́gẹ́ bí ìyàwó.